Àníṣẹ́rẹ́. Very good of you. Mr. Smart. But kí ló dé tó feel pé ìwọ nìkan ló smart jù ní gbogbo àgbáyé? Ó dẹ̀ feel pé àwọn kan wà tí wọ́n wà smarter than you do. Alówó ńlé. Alówó lódù bí ìyèrè. Ìwọ nìkan náà ló tún kó oògùn, ó tún kó oògùn sílé ìpamọ́. So gbogbo oríkèé ò jù bẹ́ẹ̀ lọ. Àwa moríkì tiẹ̀, a dẹ̀ mọ orúkọ tí wọ́n ń jẹ́. Tá a bá bá wọn tó láyé sọ̀rọ̀, gbogbo oríkì ẹ̀yìn la fi máa ṣe é. Unfortunately for you, ìwọ ò moríkì tiwa. Bàbá tiwa ò ṣògùn kà mọ́, ṣùgbọ́n ó kù díẹ̀ lápò wọn. Listen, díẹ̀ tí wọ́n rò pé ó kù yẹn, àwọn ò la fi ń ṣe lóore. Irú àwọn ọ̀dàlẹ̀ bíi tiẹ̀ báyìí ni. Ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ bíi ti irú yín, irú yín, irú yín báyìí làwa náà fi ń ṣe lóore. Now, mo fẹ́ kó tẹ́tí kó gbọ́ mi dáadáa. Ìwọ ń sọ fún èmi tí ìwọ bá mọ̀ nípa business yìí, à á jẹ́ kí ìwọ mọ̀ pé àwa mọ bí a ṣe ń gba owó. Kí ìwọ máa sọ fún èmi pé 20% ló tó sẹ́mi, ìwọ máa mú 80%. Níjọ́ wo, níjọ́ wo, síjọ́ wo, ta ń bí ẹ, ta ló rà ẹ́, màá pa ẹ́ jẹ. Ó ṣe ń bá mi lérí. Anyway, for your information, tí o bá nílò ẹ̀mí ara ẹ lò, tó bá nílò ẹ̀mí ìyàwó ẹ lò, especially tó bá nílò ẹ̀mí ọmọ ẹ lò, kó 80% of that money kó wá fún èmi níbi tí mo bá wà, kí 20% jẹ́ tiẹ̀. Otherwise, ọmọ ẹ ti wà ní àmọ́ wa o.
Daddy!
Hey, keep quiet. Ta ló ń bá ẹ sọ̀rọ̀ tí wọ́n náà ń dùn?
Just leave her alone. Jẹ́ kí bàbá ẹ gbóhùn ẹ̀. Please, one more time.
Daddy! Mo wá bí.
Ṣó ti rí pé kì í ṣeré rárá? Ọmọ ẹ ti wà ń bí o. Tó o bá fẹ́ waste life ẹ̀, tó bá waste life tọmọ ẹ tán, tìyàwó ẹ tún wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ a máa máa graduate títí tó fi máa kán ẹ̀mí tìyá lára. Àmọ́ tó bá nílò wọn, ṣe ohun tí mo wí yìí, kò dá mi lọ. Ó dìgbà.
The Don himself. I trust you.
God bless you. God bless you. God bless you. Yes, ẹ̀yin guys.
Baba.
Ẹ take care ọmọ ẹ. Ẹ secure ẹ o. Ṣé mo pọ́ ọmọ rẹ wà ní? Ọmọ partner wa ni. Ẹ má jẹ́ kí yà jẹ.
Chairman sir, èmi feel pé ẹ ṣe má jẹ́ ká gbé dúró bíbá. Ẹ jẹ́ ká mú lọ síbi ìzọ ayé máa wà more secured.
No, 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 no. Ah! No, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. O smart tó nìyẹn. Ibi tẹ́ bá ti ń gbé lọ, anything can happen. Kò sí ohun tí ó lè ṣẹlẹ̀ lọ́nà. Táwọn ìjọba ò bá pàdé yín, òun gangan ó lè wá wílé yín lọ́nà. Àdẹ̀mọ́ plans tóun náà ti ní ahead. So ẹ jẹ́ ká filẹ̀ síbi. Or what do you think?
Yes, my don. Ọ̀rọ̀ ńlá lè sọ.
Good.
Yes. Ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ́ gbé kalẹ̀, ṣùgbọ́n ká má da ọ̀rọ̀ àwọn boys yìí náà nù. Ah, bàbá, kò sí nǹkan tí a ṣe tí a ní ṣẹ́rẹ́ ní ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tí èèyàn bá fojú rí náà, igi tí a bá fojú rí náà gbà mí, wọ́n á fẹ́ gúnyàn lójú tí èèyàn bá wà careful. Ẹ jẹ́ ká tún wo nǹkan tí àwọn boys sọ.
Agreed. But a master planner lẹ́ ń bá sọ̀rọ̀.
I trust you. Great.
Leave that.
Now it's different from 10.
Yes.
Bí ẹkùn bá kú fún 20 years, ajá kọ́ ló máa lọ bẹ̀ lọ́wọ́ wa.
Kò possible, ajá kọ́.
Tí wọ́n bá pé wa.
Kódà kí wọ́n di afẹ́fẹ́ wá, eṣinṣin ni kí wọ́n dì wá, wọn ò ní pé lọ.
Tán bá pé wá, wọn ò ní pé lọ. God bless you.
Hey.
You, ìwọ wà pẹ̀lú wọn. Mú kí ẹ wẹlẹ̀.
Bàbá, security ti yín kọ́ sà.
Tèmi. Ah, ah, bàbá ló ń ṣọ́ mi.
Bàbá ló ń ṣọ́ wa.
Good.
Give me the key, the boy. I trust you.
Ìwọ kọ́ ló ń ṣọ́ mi.
Security kẹ̀, kí ló ń jẹ́ security?
Yes.
So, Guy.
Get out. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ ṣe jẹ́jẹ́.
Boss.
Ẹ bá mi ṣe jẹ́jẹ́ o.
Respect.
All right. Bàbá àgbà.
So.
Mr. Bode, látìgbà tí wọ́n ti kidnap ìyàwó yín láti ń ṣiṣẹ́ takuntakun láti rí wípé I get to the root of the matter. But a máa need one or two questions láti béèrè lọ́wọ́ yín fúnra yín. Ǹjẹ́ ó léèyàn kan àbí méjì tẹ́jọ́ dá business papọ̀ lọ́rọ̀ olówó dé tẹ́ wá ń suspect pé ó likely kó jẹ́ pé òun ló máa jẹ́ cause kidnapping yìí?
Ok, ẹ kúṣẹ́. Tí n bá sọ fún yín pé nǹkan tẹ́ béèrè òye mi, mo parọ́ ni. But tálẹ̀mí àti ẹ fẹ́ jọ máa da business papọ̀ tó máa sọ pé ìyàwó mi ló kàn tó ń fẹ́ jí gbé? Kò possible náà, mi ò ń ṣe businessman. Politician ni mí. Everybody ló dẹ̀ mọ̀. So why tẹ́nìkan máa sọ fún mi pé mi àtòun jọ ń ṣe business? Business wo la jọ ń ṣe?
Mr. Bode, àwa náà mọ̀ pé olóṣèlú ni.
Sir.
Gbogbo wa la dẹ̀ mọ̀ pé politics is a dirty game. Ṣé rí, ṣé ohun tí àtò iṣẹ́ tẹ́ gbé fún wa là ń ṣe o.
Okay.
But a kàn tó fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé kò ní àwọn kan tẹ́jọ́ ń contest fún, because àwọn èèyàn wa kò sí nǹkan tó lè ṣe fún àwọn èèyàn pé kán fi step down fún ọ tó wáyé pé ń contest fún primary.
Exactly.
So ṣé kò ní ẹnìkan kan tẹ́ suspect bóyá ẹjọ́ jà sí post kan?
Ẹni tá a jọ ń dupò tó lè kidnap ìyàwó mi.
Exactly.
Ẹ sá. Tí n bá fẹ́ sọ fún yín pé ok, mi lẹ́nì kankan tèmi àti ẹjọ́ máa du post, mo ń parọ́ ni, kò possible kó má ṣẹlẹ̀. But for any reason wọn lè kidnap ìyàwó mi. Ẹ gbàgbé ọ̀rọ̀ dirty game. Kí ló tó ń ṣe máa kidnap ìyàwó mi? Ṣé pé kí n lè stop àti máa contest or for what? No now. Ẹ listen. Ṣẹ́rí tó bá jẹ́ pé mo léèyàn tí mo fura sí, mo máa sọ fún yín straight pé ok, èèyàn báyìí ni mo fura sí. Èmi ò fura sí èèyàn kankan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi wáyàwó mi jáde. That's what I want. Gbogbo béèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi kò necessary now.
Ah, okay, no problem. Well, just like bẹ́ẹ̀ sọ, ẹ ti gbéṣẹ́ fún wa. So ó ti di duty tiwa láti make sure pé I get to the root of the matter. Ẹ fọkàn yín balẹ̀, Mr. Bode.
Ó ti ń pẹ́.
Ẹ fọkàn balẹ̀.
Kò sí bọ́kàn mi ṣe fẹ́ balẹ̀ tí n bá parọ́ fún yín lókù. Báwo lọ́kàn ṣe fẹ́ balẹ̀? Mo ò rí ìyàwó mi, ẹni kí n fọkàn mi balẹ̀.
3 days, a máa fún yín ní positive result.
Please do. Thank you. All right, sir. Thank you. Thank you so much.
Okay, sir.
I respect.
Yes, sir.
Respect. All right, sir. Ẹ ṣé gan. Tẹ́ bá dẹ̀ need anything lẹ́kàn.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ẹ take it easy, ṣe ti gbọ́.
Àníṣẹ́rẹ́. Àníṣẹ́rẹ́ ká ó dà, níbo ló mi gbọ́mọ mi? Níbo lọ́mọ mi wà?
Ìyá Fúnkẹ́, ọmọ ló ń béèrè. Ẹ iṣẹ́ mi tèmi náà wà síkì ni. Ọmọ ẹ wà, ọmọ ẹ ń bọ̀.
Àníṣẹ́rẹ́. Àníṣẹ́rẹ́, mo lè sọ fún àwọn
Mummy, ẹ take it easy. Ẹ take it easy, ma.
Mo pẹ́ Àníṣẹ́rẹ́ ni. Àníṣẹ́rẹ́.
Kò lọ sí wàhálà. Ẹ tí wàhálà ò ní ṣẹlẹ̀ nínú ilé yìí báyìí. Mummy!
Màá dáná, àmọ́ orí èèyàn tí mo jẹ́. Èmi Àníṣẹ́rẹ́ lówó ní àbí.
Àníṣe má jẹ́ kí gbogbo ará àdúgbò mọ pàtàkì sí tilẹ̀ fi jóná.
Kí ló fẹ́ mọ̀? Kí ló fẹ́ mọ̀? Wọ́n ní kò ṣe sùúrù.
Ṣé wo mọ̀ pé òwò nǹkan ayé o máa báyé lọ ni? Ọmọ Olúwa pèèyàn. Àníṣe mo ń bí ẹlẹ́rẹ̀ ta. Má máa rí ojú púpọ̀ mi. Àníṣe rẹ̀ má má jẹ́ kí ayé mi wọ́n bí aṣẹ́bí ọ̀gbìn iṣu ti ṣu igi náà. Má má jẹ́ kí n tó àṣírí ẹ̀ fáráyé.
Mọ́tọ́lá, Mọ́tọ́lá, òun wá ìbínú mi o, òun wá ìbínú mi o, òun wá ìbínú mi, Mọ́tọ́lá. Mọ́tọ́lá, má jẹ́ kí n bínú sí ẹ o.
Àníṣe mo sọ fún ẹ o, mo sọ fún ẹ, Kẹ́mi lóhùn, wá ọmọ Àníṣe rẹ̀.
Má jẹ́ kí n bínú, má jẹ́ kí n bínú sí ẹ o. Ah, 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 ah. Ah! Ọmọbìnrin jẹ́ kí n ṣinú bí.
Àníṣẹ́rẹ́. Àníṣẹ́rẹ́ iná lórí òun kò mójú ẹni ọjà ọ̀hún.
Àpàtìrà eléyìí lè jò Ó dàbí pé èèyàn mẹ́wàá wọ́nú mi ni.
ọ̀pọ̀ rẹ̀. Tí wọ́n bá lọ́kùnrin kan bí èèyàn mẹ́wàá ara tí wọ́n ń pè bẹ́ẹ̀ nù.
Àpàtìrà, ó tún wí ní wọnú eegun ara ni.
Àwòye kò tán tán ṣé orílẹ̀-èdè tí ń bẹ lára rẹ̀ yìí? Má ṣèṣì fọwọ́ yóò yàn lẹ́nu o. Àbí kò ẹ̀wọ́ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ń bẹ ní ọtí ẹ wá fa fàájì tán, ọ̀rẹ́ mi Àdìgún ọlọ́nu. Tó bá sì kú sí Ọlọ́run wọn gbé ọ.
Mi gbọ́dọ̀ fẹ́ ìpínlẹ̀ wọn yàn yàn dáadáa.
Má dán wò, má dán wò.
Àpàtìrà.
Ara àwọn àṣẹ̀ṣe tí wọ́n ní bẹ ní ìwé ògùn àwọn bàbá mi ìkànnù rẹ̀ ó kún bẹ́ẹ̀.
Eléyìí lágbára. Àpàtìrà ó pọ̀ lóògùn. Eléyìí lè.
Ẹ wá gbọ́ èrò ọjà. Pẹ́ni mọ̀wé ló mọ̀wé.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi lórí ọkọ mi, ẹ gbà mí.
Ó ti tó, ó ti tó.
Ẹ ṣàánú mi.
Jókòó, jókòó.
Ẹ má jẹ́ ń jókòó, ẹ jẹ́ n wà báyìí.
Wọ́n ní o jókòó.
Bàbá, ẹ jẹ́ n wà báyìí, ẹ jọ̀ọ́.
Ó ti sádọ́gba, ọgbà di dandan kó gbà ọ́, jókòó.
Bàbá mi ò kí n jókòó.
Jókòó. Kí ló ṣẹlẹ̀?
Ah!
Kí ló fomijé lójú? Omijé tí mò ń wò yìí ń béèrè àánú rèé.
Bàbá, ọkọ mi, ọkọ mi.
Kí ló ṣọkọ rẹ?
Ṣẹ̀rí, àwọn àti tọ́jọ́ ń ṣiṣẹ́, àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́, ọlọ́pàá ti kó wọn. Ṣe ni mo pààrà police station lójoojúmọ́ lójoojúmọ́. Ẹ wo, ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Tí dájọ́ kú fọkọ.
Ẹ̀yin arábìnrin, mo kó a máa lápèjúwe.
Bẹ́ẹ̀ ni,
Iṣẹ́ wo lọkọ rẹ ń ṣe kó tó di pé ó bọ́ sáhàámọ́ àwọn tí wọ́n kó wọn?
egbògi olóró ló ń gbé.
Káàṣà, egbògi olóró. Ládùúgbò gbogbo iṣẹ́ tí ń bẹ nílùú yìí.
Kò rí bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀, ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́.
Èyí burúkú jù. Àtijẹ àtimu ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àtijọ́ àti mú ni bàbá ìgbà mi, ẹ ṣàánú mi.
Lóòótọ́ nínú ògùn ojú wa láti mọ̀ jẹ.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Òwò tọkọ́ mọ̀ ní kọ́kọ́ lọ́kùn, tàdá ní kàdá lẹ́yìn. Ọ̀dà, ohun tá a ṣe rèé. Ǹjẹ́ ẹ ti láǹfààní àti ṣe abiyamọ rí?
Àti bímọ, àti bímọ, àti bímọ kan.
Ìyẹn tiẹ̀ dáa. Ẹni tó gbẹ́ kòtò gbẹ́ jìn, ẹni kó sínú òsì dá lápá. Níbi tá a fẹ́ gbòbì sí, òbí ti lálẹ́ wù bẹ́ẹ̀ ká tún díẹ̀ ṣe lókun. Kò ní sàǹfààní fún ọmọ láti lè bímọ mọ́nú ayé yìí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Nítorí iṣẹ́ tí mo fẹ́ fi yọkọ rẹ kúrò nínú àjàgà yìí, fi kan dí kan ni.
Ah! Dárò. Gbogbo ẹbí ayé mi tó báyìí.
Mo sì ń ṣèlérí fún ọ pé ọkọ rẹ ó kúrò nínú àhámọ́ tó wà. Tó bá ti wá kúrò, ìwọ àti ẹ̀ ẹ gbìyànjú kí ẹ wá rí mi.
Ṣé àmì àmì àmì.
N ó gbọn ìṣẹ́ àtòṣì tí ń bẹ lára yín kúrò. N ó jó onídùúró fún yín. Orin ọpẹ́ yóò wá bọ́ sí yín lẹ́nu, ẹ máa sọ pé onídùúró ẹ máa ṣeun o.
Dárò, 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 dárò.
Ìwọ Ọlọ́run, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Iṣẹ́ wo mo fẹ́ máa lọ ṣe ń sìn? Ẹ wá dúró àwa tí wọ́n mú. Wọ́n ti pa àwọn kan. Wọ́n ti dẹ́ wọn gbére fẹ́lòmíì. Lẹ́yìn tó tẹ̀ wá fílẹ̀ gan sìn, ibo gan ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi? Mi ò mọṣẹ́ télọ̀ ṣe, mi ì mọ ti kápẹ́ńtà ṣe. Kí ni mo fẹ́ ṣe báyìí wọ̀ lọ? Ọmọ ni mo bí kalẹ̀ yìí. Kí ni mo fẹ́ fi tọ́? Èló mo ní lọ́wọ́? Ah! Ó lágbára o. Ó lágbára gan-an ni o.
Àníṣe, jọ sọ fún mi, kí ló ń rò ń bíbá tó wá dá dúró sí bíbá ẹ́? Ní ìwọ tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa yin Ọlọ́run lógo nínú gbogbo ẹ̀yin tí wọ́n kó pátápátá, ìwọ nìkan ni wọ́n dá sílẹ̀ nínú wọn. Sọ fún mi, àwọn tí wọ́n dẹ́wọ̀n gbére fún, wọ́n wà nínú wọn. Àwọn tí wọ́n dá ọjọ́ okú fún tó ti pa ti ẹni, wọ́n wà nínú wọn. Nínú gbogbo yín, wọ́n wá dá ìwọ nìkan sílẹ̀. Ṣé kò yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ṣé o rò pé mímọ̀ ṣe ẹ ni?
Lóòótọ́ mo dúpẹ́. Kódà kan kò yé mi bó ṣe fi mí sílẹ̀. But just imagine, Fúnkẹ́ la bí sílẹ̀ tó wà nínú ilé. Jọ kí ni mo ní lọ́wọ́ tí mo yẹ fi tọ̀? Iṣẹ́ wo ló wà lọ́wọ́ mi sìn? Where do I start from? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Just come to think of it. Báwo mo yẹ fẹ́ ṣe? Look at you. Kí ni mo ní tí mo yẹ fi bọ́ ẹ? Kò sí kankan lọ́wọ́ mi mọ́. So ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀, nǹkan tó fún mi ní concern gangan nìyẹn.
Má jẹ́ kí n pè é ní aláìmoore. Ọlọ́run tó fún wa ní Fúnkẹ́, ó ti mọ nǹkan tó máa jẹ.
Àti wípé ṣó mọ nǹkan tèmi fúnra mi ṣe tó fi ẹ́ sílẹ̀?
Kí ló ṣe?
Kò lè yé ẹ.
No, ara fún mi.
Àbórí pé wọ́n nìkan náà dá sílẹ̀.
Ó yà mí lẹ́nu. Kí ló ṣe?
Má wọ̀rẹ́, tẹ̀lé mi. Tí a lọ.
Là ń lọ.
Ṣáà tẹ̀lé mi.
Yorùbá sọ, wọ́n ní ọmọdé tó bá mọwọ́ wẹ̀ á bábà jẹun, ọmọdé tó bá sì mọ kílípà tún ṣe ìyẹn á bá bábà jẹun. Sórí arábìnrin yìí, olójú ẹgẹ́ arẹwà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, ó ti mọwọ́ wẹ̀, ó bá ruwa ìjẹun. Ìwọ ló wá kù sí lọ́wọ́ kó o mọ kílípà tún ṣe kó o lè bá bábà jẹun. Nítorí olórin kan kọ, ó ní tíná bá ń jó ṣó lè dúró, bójò bá ń rọ̀ ṣó lè dúró, tó bá ká mi lórùlé ṣé wàá dúró. Tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ sí wọ yìí, arábìnrin rẹ̀ yìí ó dúró, aya rẹ̀ lẹ́ẹ̀dẹ̀ ọkọ, irú wọn ló ń pẹ́ lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Wọn ò wá ní fẹ́ kó obìnrin títí kò fojú lórí rẹ̀ gúngi. Àbí ohun tí mò ń sọ yìí?
Ẹ wo bàbá, ní àkọ́kọ́ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ó káre.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi náà, ó ṣé mo dúpẹ́. Bàbá, gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ẹ sọ wípé ọmọ tí ó bá mọ clipper túnṣe, ó máa bá bàbá jẹun.
Bẹ́ẹ̀ni.
Bàbá, mo mọ clipper túnṣe. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n bá bàbá yín jẹun. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn, ẹ sọ mí dọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ àbí?
Bẹ́ẹ̀ni.
Wo ibi tó dé yìí, ibi tí wọ́n ti ká gbogbo àrùn kúrò lára ẹ̀ rèé, ibi téwé ti ń jẹ́ tóògùn ti ń jẹ́ rèé. Ewé ń jẹ́ ògùn jẹ́ ògùn tí ò jí ewé ẹ̀ lókù kan. Ewé kan ni mò ń pè, ìgbèwé ní jẹ́ mi lójú ọlọ. Èmi lọ́lọ́ fi lọ́ọ̀gùn, èmi látàrí ìfidóògùn, èmi làdó òkú ògùn sí, èmi làjà àtọ́jú ògùn sí dọmọ ẹni, torí tá a bá dàgbà dàgbà títí débi bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á fà fún. Àyìn ni wọ́n ti kó gbogbo àrùn tí ń ṣe ọ́, àìlè lówó lọ́wọ́, àìríjẹ, àìrímu, àìbẹ́gbẹ́ pé wọ́n kà kúrò tó dèèyàn ńlá. Àbọ̀rọ̀ mi ò yí, bá a ti wáyé páàrí láàrí, kí ni ń bẹ níwájú rẹ̀ yìí?
Ó jọ ìkòkò, ó tún wá dàbí odó.
Odó kòkó òun là á pè é. Odó tá a fi dé gbogbo ọ̀tá àìríjẹ àìrímu, tá a fi dé wọn mọ́lẹ̀ pérégidí. Bẹ́ẹ̀ ni bó ti wọ̀ oníṣẹ́ tí ń ṣe, ohun tó dó bá ti dé kan kò tó rọrùn mọ́. Ìkòkò ní ò jẹ́ kí ìrètí ẹ kó ọ lọ́wọ́ àti tàyà rẹ tẹ́wàá máa ṣe yùngbàyùngbà. Mú ohun tí ń bẹnu ẹ̀ mú lọ́wọ́, mú lọ́wọ́. Ohun tí ń bẹnu ẹ̀ mú lọ́wọ́. Mú un lọ́wọ́, kò sí ohun tí ó ṣe ọ́. Ó káre. Ohun tó mú dání yìí, kí ni wọ́n ń pè é?
Ṣẹrẹ.
Ṣẹrẹ. Ìgbà tá a bí ọ sílé ayé, Elédùmarè tó ṣẹ̀pín ẹ̀, tó ṣẹ̀ṣẹ̀dá ẹ̀, ó ti mọ ohun tó yà tó bá délé ayé, ó délé ayé tán, òbí tó bí ọlọ́mọ wọn sọ ẹ́ láníṣẹ́rẹ́. Èyí nítumọ̀ púpọ̀, àníṣẹ́rẹ́. Èyí túmọ̀ sí pé bó ṣe máa ṣẹ́ gbogbo ọ̀tá rẹ lórí nípinnu, ó yá máa mì. Ọ̀sán pọ́n gan ní gan ní awo ayé òdìdì mọ̀lẹ́ awo òde ọ̀run làwọn ọ̀ràn láwo fún ọ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ láwo ẹsẹ̀. Òbídìpọ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ láwo ẹni mẹ́rin ọ̀run tún ayé àrùgbé jíjẹ gbéná jẹ sọgídérú láwo ẹni mẹ́rin àjìjà òru. Ọ̀tá pẹ́tẹ́ ní sáwo nú omi ìràwé dùdùn ní sáwo lẹ̀ ewé ní sọmọbìnrin owó obì ní sọmọbìnrin.
Fastest ones win the race. Má lọ gẹ̀rẹ́, má lọ́nà gẹ̀rẹ́, kí wọ́n má bàjẹ́ máyé.
Ọmọbìnrin dẹ́ gbìyànjú fún mi o, àmọ́ ìgbà tí ó wà farabalẹ̀ ńkọ́
Ẹni máa wé ló máa wé. Máa nùnú ní nànànà kùnánù.
ló mọ̀ jàre, òun ló mọ̀ náà ṣe kọjá yàrá ẹ̀ ni, òun ló mọ̀ jàre.
Kówó ṣá ti pé, kówó ṣá ti pé.
Àníṣẹ́rẹ́.
Bàbá o.
Tí n bá sọ fún wọn pé omi ń jóná, sọ fún mi pé kí n lọ rè kí irú ẹ̀ wá. Kò ní bá mi lábàájì kí n má mọ̀nà koro. Ọ̀gbọ́n báwọn.
Apàtìrà. Ẹ̀mi ò fìgbà kan dá òtún yín ní bàbá. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó fẹ́ kọjá òye mi ni, ó fẹ́ kọjá agbára mi ni. Àwọn tá a jọ ń ṣiṣẹ́ ti gbé fún kí ọmọ mi lọ apàtìrà, ẹ má wò mí ràn báyìí. Ẹ má ní kò sí nǹkan tó máa fi mí ṣe o. Ọmọ kan tí mo bí láyé lọ́rùn nìyẹn o.
Gbogbo wọn ni wọ́n ṣòfò dànù. Èmi ni wọ́n bá ti ń jẹ́. Ọgbọ́n báwọn, wọ́n pè lò nǹkan kan fún ọ sínú owó. Owó mi ló dùn mọ́ owó tó gbé lé ọ lọ́wọ́. Tó bá ti gbé lé ọ lọ́wọ́ báwọn, odindin àkókò jẹ kòkòrò inú igi. Wọ́n lọ rèé kú dànù. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Ẹ máa gbé nǹkan kan fún mi tí màá fi sínú owó. Tí n bá ti gbélé wọn lọ́wọ́, wọn lọ kú dànù ni.
Ọ̀rọ̀ tán.
Àpàtìrà Buhari wọn tí mo wá ń wọ̀ lọ yìí ń kọ́.
Kò sí tí ó ṣe ọ́. Nǹkan kan fi mí lẹ̀. Nǹkan kan ò ní ṣe ọ́.
Bàbá mò ń ṣojú bí ajá tó wọlé ẹkùn lọ̀rọ̀ yẹn fẹ́ rí o.
Àwùgbò wọn sojo.
Kí n mọ̀ sojo, pọ́nmọ́ akínní mi, wọn gbọ́dọ̀ sojo.
Bẹ́ẹ̀ wọ́n sojo.
Àníṣẹ́rẹ́. Àṣẹ ojo ni ẹ. You're such a coward. You don't have any guts at all. So, ìwọ lè máa wá sọ̀rọ̀ báyìí, àbí? All right, all right, all right. Àlọ́ ti tó, no problem. Kò sí wàhálà. Once tó ti gbà wọ́n terms sí wa, tó ti sọ pé ó wá complete, I mean, kí la tún fa wàhálà fún? Okay. Drive straight wá sí ìsàlẹ̀ gbọ́nàgún. Good, good. Wà á ti bá èèyàn wá ń bẹ̀. Yes, once we have taken our terms, I mean, why? Yes, give and take ló láyé. Once you watch gba terms ti wa, kò sí wàhálà mọ́. So bó ṣe rí nìyẹn. Yeah, have a wonderful day. Ojú ọkùnrin. Ah,
Àníṣẹ́rẹ́ alówó lódù bí yèrè, alówó ńlé, alóògùn nílé ìpamọ́, ó lórúkọ tó pọ̀ rẹpẹtẹ.
Kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Àìsí àwọn Yorùbá bọ̀, wọ́n ní apani kì í fẹ́ kí wọ́n gbé dàgbà wájú òun kọjá.
Exactly. Bẹ́ẹ̀ni.
Anyway, wọ́n bá nìkan lọ pé bó ti ń rí wá, bó ti ń rí nìyẹn. Owó wa la wà after. Where is our money?
You're right here with me, confirmed in dollars.
In dollars.
Good.
Àníṣẹ́rẹ́, ṣé wọn náà ti rí báyìí? Ó ti gbà nísìn wípé ẹyẹ jẹyẹ lọ, èèyàn jẹ́ èèyàn lọ. I am your father.
Exactly. Yes.
Boys, ẹ release ọmọ.
That's good. Aníṣẹ́rẹ́, àwa ò bẹ́ mú níjà o. Àjọ ń ṣe náà ni. Ọ̀rẹ́ ni wà náà, àjọ ń ṣe ní 5 and 6. Tí olùṣe tiẹ̀ ò bá ṣe, àwa gan ò lè rí jẹ náà lọ títì. But owó ló ń bójú ọ̀rẹ́ jẹ́ o. Ìwọ ló sọ̀rọ̀ àná di bá mi ìkìlẹ̀ ò tó mọ́. But all the same, we're still together. Eléyìí ti lọ, káǹtẹ̀ kò ti lọ, àá tún continue. Oh, yeah.
Daddy.
Let's go. Let's go.
Àtàkóró wọnú àdó. Ohun tágbàlagbà fi jẹ̀kọ́ ó ń bẹ lábẹ́ ìwé. Àti fòjẹ́jẹ́ wọ́n, fòjẹ́jẹ́ wọ́n.
Everybody hands up. Hands up.
Ojú ọjà láwa o. Iye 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 iye. Owó ṣá ti pé ní kókó. Owó ṣá ti pé ní kókó. Àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ. Jínímù ní èrò ọjà ẹ wá gbọ́ o.
Gòkè.
Sir.
Feel.
Irú ikú wo ló lè pa wọ́n báyìí?
What's wrong with you? Ṣé mo jẹ́ babaláwo ni àbí mo jẹ́ pastor tí màá mọ olùkú tó pa wọ́n?
Sorry, sir.
Are we not here together?
We are here.
Sir, ó lè jẹ́ wọ́n poison ara wọn ni, sir.
You are not talking. Okay. Ẹ mọ̀ tó mọ̀ ṣẹlẹ̀. Gbọ́dọ̀ jẹ́ kí n pè ọ́fíìsì so that wọ́n lè gbé ambulance wá.
Kí ló sọ fún ìṣẹ̀lẹ̀?
Ṣé mo pé ìgbà tí mo wà ní ibi tó gbé mi lọ yẹn, mo get to know wípé àwọn rival daddy, àwọn ló ṣiṣẹ́ yẹn.
Possible.
Ah, ó possible. Torí ìgbà tó fi ń make call, tó ń béèrè fún ransom, ibẹ̀ ni mo ti fetí kọ tí mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ.
Are you serious?
Yes.
Oh my God. Abájọ náà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọn pé gbogbo time tí wọ́n kidnap ẹ̀, mo ní láti lọ bá dad.
Okay.
Mo dẹ̀ mọ bí mo ṣe bá wọn sọ̀rọ̀ bọ̀, wọ́n kàn tiẹ̀ take it lightly like kò sí nǹkan kan, kí n má worry, àwọn máa sọ̀ ọ̀tẹ̀. A jẹ́ pé wọ́n mọ àwọn tó ṣiṣẹ́. Oh God. But ṣó mọ̀ pé ọ̀tọ̀ làwọn tèmi ń rò sí ṣá? Yes, mo èmi rò pé àwọn tá a jọ ń ṣe politics náà ń ṣeré kéré tó ń kidnap ìyàwó mi, ọkàn mi ò balẹ̀ pé kó má tiẹ̀ lọ ṣe ìṣekúṣe fún ẹ. So àtọ̀dọ̀ daddy ló ti wá.
Peter fojú sí.
Ọ̀nà gbàbẹ̀ o. Babe, listen, torí Ọlọ́run, as it is now, o ní láti wà very very careful.
Mo máa ń wà careful.
I know, but ṣọ́rin ẹ̀, ṣọ́ bó ṣe máa máa jáde. Bẹ́ẹ̀ bóyá kó mọ, mo mọ̀ kó ń ṣe onírìnkùnrin, but I'm just telling you. Torí gbégbà tó ti fẹ́ di pé ọmọ ti di tá máa fi play game, tá máa fi béèrè ransom, èèyàn ní láti wà careful, wọ́n nìkan ní ẹ lọ́wọ́ mi.
I'm saying it too.
You promise?
I promise.
Okay, then mo rò pé o lè máa sọ fún mi sìn pé ó tún lè lọ lé ní tó bá ti dọ́là. A ní láti lọ rí dókítà kan lè ṣe test fún ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ti go through mẹ́rin. Jọ.
Okay.
Thank you. I love you.
Àníṣe rẹ. Ọ̀tán. Ṣé n tó fọ̀sẹ̀ méjì parí fún mi rè? Ká tó rọ́sẹ̀ méjì míì, ilé ó ti dúró.
Àpàtìrà, ìhun tẹ́ ẹ̀ ń ṣe lẹ́yìn ń jẹ. Ṣe ilé mi rẹ́ǹtì tí mo gbà fún yín tí mò ń sanwó yẹn kò tẹ́ mi lọ́rùn.
Tiẹ̀ ò ní ta. Ọmọ ni ọ́.
Gbogbo tẹ́yìn gan ti dà fún mi, eré ẹ̀ lẹ́ ń jẹ yìí. Tí n bá tún ṣe jù báyìí lọ fún yín gan, Ọlọ́run ò lè bínú sí i. Àpàtìrà, ẹ pọ̀ lóògùn.
Ọjọ́ ń lójú tán, o ti parí iṣẹ́. Ìwé oògùn àbáláyé àwọn baba ńlá mi ń gbélé ọ lọ́wọ́ báyìí ni tọ́ ma ṣàì tó bá wọn ní oògùn bẹ́ẹ̀.
Tí màá máa wẹ̀ nú oògùn. Èmi àníṣẹ́rẹ́.
Ọ̀kárí.
Alówólé alóògùn báǹkì.
Ó lè jù.
Bàbá o.
Yà lọ.
Àpàtìrà.
Ẹni bá ní kí láàṣẹ rà sí hàn.
Àpàtìrà, ẹ pọ̀ léèyàn.
Abẹ́ ẹ̀ máa wọkùnrin yìí sá. Yóò fi nǹkan tó dáa tó dáa bá tèmi jẹ́.
Bàbá, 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 ṣé mo ọ̀rẹ́ yín tó dúdú báyìí tó lómi lára báyìí?
Ọ̀rẹ́ mi.
Kí ló ń kọnu náà? Ó dúdú báyìí, ó lómi lára.
Ṣe màá.
Ẹ Mandana.
Ẹ kí ló ṣe? Ẹ wò mí, bí n bá gbá ọ nígbà tí báyìí, n tó jẹ lọ́mọ pọ̀, ó sì rí ọ̀dà ni. Mandana kú.
Ẹ gbà mí gbọ́.
Ọ̀rẹ́ tèmi. N fẹ́ wọn kankan. Ìròyìn ẹlẹ́jẹ̀ òsì tẹ́ máa gbé káàkiri. Kí ni bẹ́ẹ̀ mẹ́?
Ẹ wo, ẹ ṣe máa wò ó ná.
Mandana. Ha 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 ha. Àwọn eléyìí ò kí ń gbéròyìn ẹlẹ́jẹ̀. Ha ha ha. Mandana.
Mo ṣe rí náà mo ṣe sáré bọ̀ ní kí wàá fi wọ̀nyí. Ó yé èmi náà lẹ́nu.
Wọ́n mọ̀ sí o. Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbàlagbà. Wọ́n lẹ́yìn tí ó bá dàgbà kò sí bó ṣe fẹ́ jẹ́ kò ní kún kékeré. Ẹni tí ó bá sì kún kékeré kò sóògùn tẹ́ lè lò fún. Kò sí ilé adáhùn tẹ́ lè gbé lọ. Ifá gbọ́ kò ní dàgbà. Mandana, àjọsọ báyìí. Àjọsọ báyìí Mandana. Wọ́n mọ̀ sí o.
Okay, sir.
Ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe sùúrù náà. Ọ̀rọ̀ kan gbénú du ọkàn mi tí mo fẹ́ sọ fún yín. Ẹ̀yin ó sì wù mí kí n ṣàlàyé ọ̀rọ̀ náà fún yín.
Kí ni nǹkan náà sà?
Mandana.
Bàbá.
Mandana.
Mò ń jẹ́.
Mandana.
Mò ń dá yín lóhùn tèje tẹ̀jọ tẹ̀rìndínlógún ọwọ́ fábẹ́ ṣe máa ń wí.
Hey, hey, ẹ mélòó mo pè yín?
Ẹ̀ẹ̀mẹ́ta ni.
Yóò wù mí kẹ́ ẹ fura o. Yóò wù mí kẹ́ ẹ fura. Nítorí pé pánsá ò fura pánsá já o. Àjà ò fura àjà jìn. Onílé tí ó bá sì fura rèé, o lè ní kóru wọn o. Ẹ má sọ fún mi pé gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ lọ́fẹ̀ẹ́ yín o. Ẹ má sì sọ fún mi pé àwọn tẹ́ ẹ ń wò lójú báyìí, àwọn náà fẹ́ yín dénú. Ẹ fura o. Mo fẹ́ kẹ́ ẹ fẹsẹ̀ yín tilẹ̀.
Mo ti gbọ́.
Bẹ́ẹ̀ bá rìn sọ́tún ẹ fura, bẹ́ẹ̀ rìn sósì ẹ fura. Kò sí bẹ́ẹ̀ èèyàn ṣe lóògùn tó láyé yìí. Tí ó bá nífura, olúwa rẹ̀ ó kùtù ẹni o. Ẹ dákun.
Òótọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ mo fẹ́ béèrè o. Bóyá ṣé kì í ṣe pé bóyá ẹ rí nǹkan kan tẹ́ ẹ fi ń pòwe fún mi báyìí, tẹ́ bá rí kẹ́ sọ fún mi.
Ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ̀yin òye làgbà wò. N tẹ́mi ń rí ẹ̀yin ò rí. Àkíyèsí tí mo ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun mo ní kí n sọ fún yín. Ẹ ṣáà ṣe bí mo ṣe ní kẹ́ ẹ ṣe. Ẹ dákun.
Ọ̀dà kò sí wàhálà, ẹ kí n ṣe ẹwí náà, kí n wá owó yẹn fún yín, àtún wá ṣe tìfura yẹn náà.
Kókó ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ tí ẹran ajiyọ̀ tí mo ní kẹ́ tètè mú wá ká lè tètè ṣe ní kíákíá kíákíá. Ẹ dákun, ẹ dákun.
Owó náà ni màá gbìyànjú.
Ọ̀dà.
À á ṣe yẹn, tàbá ṣe yẹn tán tìfura yẹn tó bá ní ta máa ṣe sí náà à ṣe.
Ọ̀dà.
Ẹ ṣe sá.
Ọ̀dà. Ẹ dákun o.
Ó dá bàbá.
Ìfọ́ sọ yín o.
Mo ti gbọ́. Àmín o.
Ẹ ní kàgbákò o.
Àmín.
Mandana Mandana. Ọ̀dájú èèyàn. Kárí. Wọ́n ní ká wí fún ni ká gbọ́ àwa lára. Ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwa jèrò. Mo gbìyànjú fún ọ. Mo sin ọ gbẹ́rẹ́ pàkọ́. Mo kì ọ́ lọ. Mo ní kó ṣọ́ra fún yàn. Mo pè ọ́ ní kọ̀rọ̀, mo pè ọ́ ní bàbá. Mo ní kó ṣọ́ra fún rẹ̀. Ọ̀rẹ́ ò dáa. Ó lè máa wò wọ́n lójú báyìí kó o rò pé báyìí wọ́n fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ wọn ò fẹ́ràn rẹ̀, wọ́n ń tàn ọ́ ni. Òun rèé o. Ọ̀rọ̀ àgbà ni bí ọ̀sẹ̀ lówùúrọ̀, bọ́ pẹ́ bóyá àpàdà sí òun náà ló ṣe. Ọ̀dà. Ṣùgbọ́n tó pakúnukú kan ò ní kánú. Ẹni pàkàlàmàgò kan ò ní kásù. Ẹni palékelèké kan ò ní kásù mẹ́ta. Mandana, ìgbà ayé rẹ̀ ó ṣe dáadáa sí mi. Bọ́ bá wá kú tán tí mo sọ pé tí ẹ bá wo, Elédùmarè ó bi mí léèrè. Ẹ̀yin tẹ́ pa Mandana, ẹ má sàtúkú yẹ o. Èmi ẹgbẹ́ tẹ́gbẹ́ gbẹ́ ìkùlé mọ iye tó wù. Mò ń bọ̀ wá bá yín, wọ́n ti pa gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Mandana! Ọ̀dà, má ti lọ o. Àwọn tó pọ̀ mo tiẹ̀ fẹ́ gbà mọ́ báyìí Mandana. Anisero! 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 Ibikíbi tó bá wà, ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ́ wọ́tọ̀kú ẹ̀ lẹ́yìn. Ọ̀gẹ́rẹ́rẹ́, àìsí ayé nígbè, àìsí ayé nígbè, bẹ́ẹ̀ yẹn bá ti sé ó dèrò ọ̀run. Anisero, ó ti sé lónìí, ọ̀pá láàánú mi, òní náà ni kò ní dọ̀la, òní ni wọ́n pa ọ́. Anisero! Ibikíbi tó bá wà, ewé rẹ̀ kúrẹ́kù kan ò ní fà kọ́kọ́ ojú ọ̀nà ilẹ̀ kò.
Ó tí ọ ta Aníṣẹ́rẹ́ ọ̀yá máa bọ̀.
Èmi ọlọ́sìn ìgbògi igi oyeye ní gbapò ẹ̀bá ọ̀nà kú olúgbó ní gbapò alágẹ̀dùn.
Ta mọ̀ pé ta ló yọjú? Aníṣẹ́rẹ́ mọ̀ pé ìwọ ló yọjú. Ta ni ọ́?
Aníṣẹ́rẹ́ tó kù tó fẹ́ pa òun, ìwọ lọ gbapò rẹ̀ kú ló.
Irọ́ ló gba àìmọ́sẹ́kọ̀ ọmọ ogun ló fi kọ́ níbo mi gbóná. Òní ni wọ́n gbà ọ́, òní ni wọ́n rọ̀ lọ sọ́run. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi ètí ẹ̀gíra wọn kì í sé náà, àìrá ilẹ̀ wọn kì í sélẹ̀, èwírí ojú ọ̀run wọn kì í sọ́run, ọ̀tá alẹ̀ gbálálejò ń bẹ́hùn.
Irọ́ ló pa. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ wá dùn fún mi, èmi agbẹ́lẹ́dàfá yóò wá jẹ́ eléyìí, eléyìí yóò dùn fún tèmi.
Òkú ìlárọ̀ ìlárọ̀ ni wọ́n sìnkú rẹ̀ sí. Òkú etí igbó etí igbó ni wọ́n sin wọ́n sí. Ògún ló pààyàn. Òkú etí odò etí odò ni wọ́n sìnkú rẹ̀ sí. Òkú náà afẹ́fẹ́ ní gbé lọ. Ibi tó wà lọ wọlé sí mẹ́wù. Wọlé mẹ́wù.
A ní lọ́lọ́ pàṣẹ. Èèwọ̀ òrìṣà ọ̀làgbàlúwò ọ̀lẹ́rù lò òtítí àmìlú wò bí òjò. Àwọn ni wọ́n tẹ fọ́fọ́rún mi làbára gbẹ̀mìdẹ̀gúnjọ́ tí wọ́n dín fọ́fọ́rún mi làbí kọ́run mi là òkú. Rẹ̀mí lọ́wọ́ ní kú. Bẹ́ẹ̀ bá lẹ́pàá mi, wọ́n di àgbọn, wọ́n ta yín tọ́jútọ́jú, wọ́n ta yín tìmútìmú, wọ́n ta yín tẹnutẹnu, àtàgbà ni wọ́n ti ta yín.
Wọ́n ń sinmi. Àtàrà alákì í sọ tiẹ̀ dọ̀la. Ẹlẹ́gbìnà ilẹ̀ wọn kì í sọ tí wọ́n díjọ́ kejì. Ìjọba bẹ́ ginigiruwe. Ìjọba bẹ́ fọ̀nà ní fọ̀nà rù. Ọ̀rọ̀ àgbà èkìtì àfọ̀n ilẹ̀ ni wọ́n ń sùn. Wọ́n lọ mẹ́rún.
Irọ́ lọ sọ.
Tàkútùkùn rẹ lọ́nà tó bá tán yé wa ọ̀tún.
Àtàkóró wọnú àdó.
Fúnkẹ́, mo ti ń bọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó jọ? Oh my God. Again. Sorry, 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 sorry. Sorry, pẹ̀lẹ́. Come hospital. Stand up, stand up.
Ìwà tó ti ní lójú tó kọjá ìní wọn wù.
Ẹ sà, tí mi bá ní parọ́ fún yín, ó ti sú mi. Yes. Mo ti rò sọ́tún, mo ti rò sósì, mo ti wá béèrè lọ́wọ́ ara mi bíbí à. Ṣó yẹ kí wọ́n á sọ fún yín ṣá? Ọmọ kan òun náà ni pé ọwọ́ tó bá ṣáà ń dùn yẹn, èèyàn ṣáà ní fi bàbá aṣọ. Ẹ̀yin náà ni mo gbọ́dọ̀ wá sọ fún.
Ẹ yẹ kó fi tó tó ṣe bí òwe sí.
Tó tó ṣe bí òwe sí.
Mo ń gbọ́ ẹ, go ahead.
Ẹ sà, Fúnkẹ́ tún ti bẹ̀rẹ̀.
Kí ló ṣe Fúnkẹ́?
Lánàá ni Fúnkẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo inú òun, inú òun, mo dẹ̀ rush ẹ̀ lọ sí hospital. Ṣé mo pé gbà tí mo máa dé hospital, tí dókítà máa ṣe test, wọ́n sọ pé oyún tó ti bàjẹ́ lára ẹ̀.
Oh God. Oyún tó bàjẹ́ lára Fúnkẹ́.
Ó bàjẹ́ lára Fúnkẹ́. Mo dẹ̀ láti máa wò pé Fúnkẹ́ ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀. Oyún ẹlẹ́ẹ̀kẹ́ ló ń bàjẹ́ lára ẹ̀ yìí. Ó dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́ náà bí ẹni pé nǹkan tó normal ni. Mo dẹ̀ sọ fún dókítà pé àbí nǹkan kan ń ṣẹlẹ̀ ni, ẹ ṣe test fún ìyàwó mi, kẹ́ ṣe test fún mi. A ṣe lọ́dọ̀ family doctor wa. Ó dẹ̀ sọ pé nǹkan kan ò ṣe wá. A tún lọ rí dókítà mi náà, wọ́n ní kò sí nǹkan kan tó ń ṣe nìkan kan náà àwọn méjèèjì. Then kí wá ló ń ṣẹlẹ̀, kí ló ń boyún jẹ́ lára Fúnkẹ́? Fúnkẹ́ sọ fún mi pé òun ò mọ̀. Mo dẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé kí o Fúnkẹ́, àbó ní ọ̀rọ̀ kan ìdílé yín tó fẹ́ sọ fún mi ni. Bóyá ó ní nǹkan kan tó yẹ kí n lọ ṣe, sódà má lè lọ ṣe. Ó ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, oyún kèlò ló ń bàjẹ́ lára yìí.
Oyún kẹrin kọ́ nìyẹn.
No sir, oyún ẹlẹ́ẹ̀keje ló bàjẹ́ lára Fúnkẹ́ yẹn.
Ó ga dẹ̀, ẹlẹ́ẹ̀keje.
Ọlọ́run, oyún ẹ̀keje ló bàjẹ́ lára ẹ̀.
Kí ló ṣe Fúnkẹ́ tó fẹ́ mọ́wọ́ ìyá ẹ̀?
Sir, kò yé mi sir.
Ẹ̀ẹ̀mẹ́jọ lóyún bàjẹ́ lára ìyá Fúnkẹ́ kó tó di kó wá bí Fúnkẹ́ tí wọ́n ń wò yẹn lẹ́ẹ̀kẹsàn-án. Ah, kí ló fẹ́ fi gbogbo kan jọ ìyá ẹ̀ fún náà?
Sorry, sorry sir. Ẹ̀ẹ̀mẹ́jọ lóyún bàjẹ́ lára mọ́mì Fúnkẹ́ tán jẹ́ ìyàwó yín.
Bẹ́ẹ̀ ni, ìyá Fúnkẹ́.
Ìkúnlẹ̀ kẹsàn-án náà fi bí Fúnkẹ́.
Yes. Ọwọ́ ìyá ẹ̀ ló fẹ́ mú. Ọwọ́ ìyá ẹ̀ ló fẹ́ mú nìyẹn o. Ó ti di 7 báyìí. Jẹ́bi ló ṣe máa kẹyọ kan. So lápá wá ṣe bímọ lẹ́ẹ̀kẹsàn-án. Ó gbọ́, ó gbọ́. Òbí ìwọ gan ló ń fà á. Yorùbá sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó.
Ní ọmọkùnrin ò tó ṣó ti yẹ kò tó kúrò níbí lẹ́nu, mo máa wọlé, máa bu ẹbu fún ẹ.
Mi ò rò pé ẹ need, sir.
A ó nídìí.
Ẹ jẹ́ kí mi máa lọ.
Máì tí ì lọ, tí n bá bu ẹbu yẹn fún ẹ tán, tí wọ́n bá bù sọ́wọ́ òsì, Fúnkẹ́ náà á bù sọ́wọ́ òsì, ẹ wá múwèé yẹn tẹ̀síwájú báyìí, ẹ máa pọ̀fọ̀ yẹn tẹ̀lé. Tẹ bá ti lò tán, tí wọ́n dà sọ́hùn tó ń fi tebé sìn, tó ti yé tí wọ́n náà sìn sọ́hùn, ẹ wá wọlé, ẹ wá bẹ̀rẹ̀ táwọn yìí. Tí yẹn bá ti wáyé kò tún ṣẹlẹ̀ mọ́, ó dúró digbí nìyẹn. Ó ti yẹ, kò sí wàhálà kankan. Èmi ò mọ̀ pé ó ti dé lẹ́ẹ̀, ó ti dé méje, mẹ́rin lèmi ṣì ń fọkàn sí. Wẹ́rẹ́ la máa gbọ́. Ó ti fẹ́ máa lọ, dúró kó mú nǹkan.
No, mo okay, sir.
Ó wà òkè, òun ti júlẹ̀ àná ni.
Rárá sir, màá tún dọ̀dọ̀ yín, sir.
Kí ló ṣe ń dúró ṣe?
Jọjọ torí olú ibo ló fẹ́ kí n lọ jọ torí.
Ibo ni mo fẹ́ kó lọ? Ó nílé bàbá mi. Màá ṣe nǹkan tó, màá ṣe nǹkan tó.
Jọjọjọjọjọ.
Kí ló ń jọ ọ̀rọ̀ náà bá ṣe ni? Màá tẹ̀ tí kùtù sí. Ọ̀rọ̀ náà bá ṣe ni. Wà síta ni. Nǹkan mi, ọ̀rọ̀ mi wà nù ọ̀rọ̀ mi àti ẹni. No, ṣe ìgbà tó bí mi, wọ́n bí ẹ mọ́ mi ni. No, mo kàn fẹ́ mọ̀ ni. Ó lè sọ fún mi pé kí n jọ, kí n jọ. No, kò ṣe à ń ṣe family náà. Ó ti sú mi níbi tàjọba dé. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Mama sọ fún mi pé kí ní sùn, ṣé o mọ iye oyún tó ti bàjẹ́ lára ẹ? Oyún méje for that matter, oyún méje ìwọ nìkan.
Ọlọ́run ló ń sọmọ, Ọlọ́run aṣoyún mi fún mi.
Òwò Ọlọ́run aṣoyún mi fún ẹ. O rò pé mi tí mọ̀, o rò pé mi mọ̀. Bàbá ẹ ti fúnra ara ẹ fẹnu ara ẹ sọ fún mi wípé ìkúnlẹ̀ mẹ́sàn-án tó bí ẹ, wọ́n ló di kẹsàn-án. So èmi máa waste ayé ara mi, màá waste energy mi, màá waste sperm mi, màá fún ẹ lóyún, ó máa bàjẹ́. Mi ò ṣe mọ́ o, tí ì ṣe wà mi ò ṣe mọ́. Kí ni?
Ká ṣáà jókòó, jẹ́ ká settle amicably.
Okay, ó ti yé mi náà nísìnyí, máa gbọ́, máa gbọ́. Kò sí nǹkan tèmi àti ẹ lè jọ sọ mọ́. Bàbá ẹ̀ bọ́ ṣe wà yẹn, àìmọye ọ̀nà náà wọn náà ṣe jẹ́ kí wọ́n ṣe fún mi ń post torí bàbá ẹ̀. Àwọn èèyàn lè vote fún mi torí bàbá ẹ̀ because ìwọ bàbá ẹ̀ ò dáa. Ìwọ bàbá ẹ̀. Ok, kájọ sọ kí ọ̀rọ̀ náà wá jọ torí ọlọ́jọ́, torí ọlọ́jọ́ létí tí mo fẹ́ kó ṣe ni pé tó bá ti délé yín, àmọ́ wá jókòó sọ lẹ́yìn bí ọdún 5 ọdún 10.
Jẹ́ ká tiẹ̀ jókòó, jẹ́ ká tiẹ̀ jókòó, ká jọ sọ Ọlọ́run.
Ẹ ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni, Daddy. Níṣẹ́ lọkọ mi lé mi jáde kúrò nílé. Ó kó gbogbo ẹrù mi báyìí, ó kó síta ni. Ó ní kí n máa lọ. Ó nítorí pé orúkọ bàbá mi kò dá nígboro. Ó lórúkọ yẹn ń dojú ti òun káàkiri. Kódà gan ní pátì tóun wà. Ó sọ fún òun pé orúkọ bàbá mi ò dá rárá rárá níta. Ó ní àbàwọ́n tó wà lára bàbá mi ó ń ta àbùkù bá òun.
Àbàwọ́n tó wà lára tèmi ó ta àbùkù bá òun.
Nǹkan tó sọ nìyẹn.
Bọ̀dé ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí irú àbùkù wo lélẹ̀? Ẹ̀jọ̀ irú ìsọ̀tì wo rèé ná? Bọ̀dé sọ irú nǹkan báyẹn sí èmi ike pátì tó ń wà àbàwọ́n ara tèmi ó ta àbùkù bá òun. Fúnkẹ́, ẹ̀jọ̀ ṣé mò ń jalè ni? Àbí mò ń yàgbẹ́ sára? Lọ kí wàá nìtumọ̀ nǹkan tó sọ yẹn. Nǹkan tó fi kẹ́rù ẹ̀ síta nìyẹn. Ó lóun ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò mí o, ṣe ti rí gbogbo bó ṣe ń bọ́lẹ̀ tó ń fò sókè tó ń fò sílẹ̀ níjọ́ kìíní àná tó lóun fẹ́ fẹ́ ẹ, tí n bá ní kò sáyè sí àbí pé mi ò gbà á dàbí pé bóyá pé ìkà ni mí. Ìgbà tó ń wá lé ẹ yẹn, ṣé kò mọ̀ pé mò ń ṣe lé ẹ nílé ìtọ́dọ̀ tiẹ̀ yẹn, ilé kan ló tún máa wọ̀ sùn ni. Òun ká ní tiẹ̀ ni Ọlọ́run máa tẹ́rọ̀gì fún wọ tó ti yé àbíbọ̀dé yẹn kọ́ ẹ̀ẹ́ ìwọ kan ti ń fall in love àbí mò ń bá ẹ sọ òun ṣojú kórókóró ẹ́ àbí a máa ṣe nǹkan o tó bá lóun ò ṣe mọ́ ṣé òun ní rẹ́ lòmíì ni ṣé òun lọ lọ́hùn ni àbọ̀kọ̀ kò rè jìnrìn ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa lọ. Mo láwọn ọ̀rẹ́ tàjọ ń rìn tó jẹ́ pé èèyàn gidi dẹ̀ ni wọ́n. Wo bí má torí ìyẹn kò kárí bọ́dún rárá o. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ Fúnkẹ́,
Sá.
tó bá lóun ò ṣe mọ́ gbèjúlẹ̀. Nígbọ́n nǹkan tó sọ, òun kò sínú àbí o sì nífẹ̀ẹ́. Màá ní mo sọ tèmi fún ẹ.
Èmi ò àníṣẹ́rẹ́ alówólé alógùn báǹkì tí báyìí ni màá ṣe nǹkan mi kò yí padà o. Tí wọ́n bá lọ sì fẹ́ tẹ̀lé lọ kú sí lọ́rùn kò tẹ̀lé ó ti yẹ. Èmi ò ní sọ jù báyìí lọ. Àkárìbọnú bí ejò ìwọ ló mọ̀.
Aníṣẹ́rẹ́, Aníṣẹ́rẹ́, jọ tí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣẹ̀ ẹ́? Kò tí ì yé mi. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́, sọ fún mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ nígbà tó ìyàwó ẹ̀ wà láyé, ó ní mo rò wípé yá torí ẹ̀ ní bákan. Nígbà tí ìyàwó ti wá kú náà ń sìn nǹkan, kí ni mo ṣe ń dúró ṣe ń bí? Gbogbo nǹkan tẹ̀mí expect ni wípé ṣe ló ó yẹ kó ní kí ni ṣòun lé ni. Ah, kò yẹ kó bá wá mi wá bíbá ẹ mọ́, ó yẹ kó ti ní kí n kó ní ṣòun lé ni. Ìyàwó ẹ̀ ṣáà ni mo jẹ́, kì í ṣe pé òun yọ mi fẹ́. Pẹ̀lú bí mo ṣe ń sọ̀rọ̀ òun tó náà, bó ṣe yí mi sébè ló yí mi sí poro. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Òbí ṣé ó ráwọn nǹkan tí ó máa ń yẹ, ó máa ń pọ̀ mọ́. Nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí ń sìn, ìwọ ń jẹ́ kó yé mi pé wọ́n ń já fún ráìtẹ̀ ṣebí tó tèmi náà dẹ́ mọ̀ pé ráìtẹ̀ ni. Àmọ́ àwọn nǹkan kan lélẹ̀ sórí tí nǹkan mi bá ṣẹlẹ̀ ńgbà mi, bí mo sọ fún ẹjọ́ náà pé kó jẹ́ ká máa ṣe sùúrù. Téèyàn ò bá ti ṣe sùúrù, ayé máa sọyàn lẹ́nu ni. Ṣó ti yẹ? Ìjọ wo nìyàwó mi yẹn ṣì kù náà? Ẹ kí n wá gbé ẹ sìn, kí ni mo ti gbé ẹ wọlé? Ṣáyé ò ní fọ wọn ní sèmi àti ẹlẹ́nu. Ṣé wọn ní máa sọ wá lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá? Ṣé wọn ní fi táàgì mi àti ẹ? Ìfẹ́ kò ṣe sùúrù. Ṣó ti yé? Mo sùúrù tí mo ní kò ní yẹn náà, òun náà ló ṣì máa ní.
Tí wọ́n bá ń rọ ọ̀rọ̀ ayé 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 ayé, wọn ò ní jẹ́ kéèyàn ṣe nǹkan téèyàn fẹ́ ṣe o. Ẹ wọ́n máa sọ pé ayé, kí láyé fẹ́ sọ, kí láyé fẹ́ sọ ló ń sọ ẹlòmíì di nǹkan míì. Àti fẹ́ra wa tipẹ́, kò ṣe pàṣẹ bẹ̀rẹ̀ ń sìn. Ó lè máa ń wọ̀n sọ́wọ́n kan, bọ̀tẹ́mi àti ẹ̀ la mọ̀ pé a ti jọ wà tipẹ́.
Lónà ṣé ó ṣe máa jẹ́ pé nǹkan tẹ́yìn obìnrin bá ti fẹ́, òun náà lẹ gbọ́dọ̀ fẹ́ lẹ́ǹkan náà? Ẹ òbí, tèmi yé mi, tèmi yé mi. Bí mo ṣe sọ fún ẹ, tó bá ti tásìkò láti jẹ́ ká lọlé, a máa jìjọ lọ.
Dà, kò burú.
Mo ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Báyìí ká máa ṣe nǹkan lágídí náà.
Mo ti gbọ́ ọ.
Mo ti gbọ́ nǹkan. Hello. Ẹ̀hẹ́, ta ni ẹ? Nígbà. Ah.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Báyìí mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ mo ti fẹ́ máa bọ̀ báyìí báyìí báyìí.
Ṣé kò sí ṣá?
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, kò sí nǹkan. Bọ̀ bọ̀ bọ̀.
Ẹ̀yin tí mo fẹ́ bá sọ̀rọ̀. Ọjà tẹ̀ ń gba ó ti fẹ́ máa kọjá level life yín o.
Ìyálàjẹ fi ẹlẹ́jà rè.
Kí ni?
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ṣé wọ́n jíjẹ tèmi tẹ rí yìí? Wọ́n lè gbẹ́ ní ti gbé ebè.
100.
Ọlọ́mọ mi ò fọ̀.
Ọlọ́run.
Ọlọ́ọ̀ bébì.
Màmá, eléyìí kéré, eléyìí à ń gbélé tó ju eléyìí sí o. Màmá, tẹ bá di smoke, àwọn máa fà yín pa báyìí, wọ́n máa fà yín pa tán.
Ìyálà ìyá yín gan ò lè fà mí tí mo ṣe wà.
Ìyálàjẹ.
Ẹ̀yin báwo?
Tí mo wé dùn yìí lọ.
Máa kúrò ń bẹ̀.
Má lọ máa wá o.
Ẹ gbà mí, ẹ máa wà àwọn ọmọ yìí ṣá. Ṣé ẹ mọ nǹkan tó wà ní kinní yẹn ṣá? Ẹrù tó jowó ẹ lọ ni ó kọjá lẹ́bù yín.
Leave am, leave am.
Ẹ̀yin sọ̀rọ̀ ọjà, ẹ̀yin sọ̀rọ̀ ọjà, kí ni mo ń fà? Mo gbé India loud.
Ọlọ́run.
Wọ́n send ọjà sí mi láti Australia.
Ẹ jẹ́ mi.
Ṣé bébì?
Ẹ wá ń sọ̀rọ̀ ọjà. Bóyá wà á ẹ̀ kí lélẹ̀?
Ó lọ fà ní.
Ẹ jẹ́ gbé yín débẹ̀.
Jẹ́ kán mọ̀.
Màmá lọ para ẹ̀.
Ó ṣe mọ̀ mi. Jẹ́ kán mọ̀.
Mo sọ fún yín, ẹrù tó gbà yẹn. Ẹ jẹ́ kó sẹ̀ ń gbà yẹn. Tó bá ṣe à máa wò yín. Ó yẹ ṣé wọn náà máa gbé yẹn mu ni kò jẹ́ ká rí dọ́tà máa pa ká filẹ̀. Ẹ̀yin báwo? Ẹrù tó wà nú ẹ, ẹ̀mí yín ò gbé. Mo sọ fún yín, mi já yín tọ́tẹ́lẹ̀ ṣá. Máa forí rìn délé ni ṣá.
Sọ ẹ lẹ́yà.
Bàbá yín kí lẹ rí yẹ? Mo á gbé yín débi bẹ́ẹ̀.
Ẹ ṣáà máa wò rẹ máa jayé lọ. Ìbẹ́lẹ̀ mọ́.
Yàrá jẹ tẹ bá dọjà, bébì máa gbé yín.
Ọlọ́run.
Wọ́n fúnra rẹ̀ nǹkan ọmọ ọwọ́ ni ẹ̀.
Sọ ẹ lẹ̀.
Kí ló ṣe?
Ẹ jẹ́ bí. Ẹ jẹ́ mi.
Ó ń sẹ̀sí lára ni sàásùn ni ń wá ń sẹ̀.
Máa wọ̀rí ẹja máa ṣayé lọ.
Ẹ jẹ́ mi.
Kí nìyẹn?
Ẹ jẹ́ mi.
Ṣé bó ní tí n bá di kíní o máa fà á ni? O máa mú o máa ṣe ẹ̀ nà ó. Gbé jẹjọ.
Ó ti ń sẹ́. Fiṣọ́ra fiṣọ́ra fiṣọ́ra.
Kí ló ṣọ́ra? Bébì. Yàrá jẹ.
Ẹ gbà mí o.
Ẹ jẹ́ mi. Ẹ jẹ́ mi. Oya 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 zip.
Ojú má rí bí nǹkan.
Wọ́n fi jọ ṣé ẹ̀yin ti ẹ̀yin sí win.
Kí ló fi ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Táyé
Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ sábúrò? Ẹ wo, ẹ wo, ẹ wo.
Mọ́mísí yín kọ́?
Wọn ò sí ilé, wọ́n ṣẹ̀ jáde.
Oh no, ó dùn mí pé mi bá mọ́mísí yín lé. Ṣé ẹ rí, àwọn àgbà ti sọ ọ́ ní ọmọ tá a bá kọ́ láti ilé, taná máa ti kọ́ wá. Ṣé ẹ rí yẹn tó wà nílẹ̀ yìí? Ó gbẹrù tó ju láìpẹ́ ẹ lọ ni o. Ọjà tó lọ fáà ló lọ gbé, ó dẹ̀ ti gbé lọ sí kíni, ó ti gbé lọ sí next level.
Jọ, kí ló ń jọjà?
Ọjà bí wọ́n nà ṣebí kejì ẹ̀ rí, wọ́n lè jẹ̀yà láyà.
Kẹ́ni, kí ló ń jẹ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí kejì ọjà sọ̀rọ̀?
Ẹjọ, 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 ṣẹ́rí mo ti sìn ín débi tẹ́lẹ̀ ò tí ní báyìí o. Ilé yín lẹwà bẹ́yẹn, bá dẹ̀ ṣe wò yín kò lè ṣe láì fún yín. Tí wọ́n bá fẹ́ gba ọjà, a ṣì wà ń bẹ̀.
Jọ̀gbà tí kejì dákú, ṣé kí n sùn tì ní? Aráyé wá, bébì ti lọ, bébì mi àdé o, mo dọ́rùn rí ni.
Bóyá jájọ gbé, jájọ gbé, jájọ gbé, jájọ.
Kí ló ṣe ẹ́? Mo ti ń lọ, mo ti ń bọ̀, mo kàn rí pé this same place náà ló jókòó sí tó ń ronú, ó ò tiẹ̀ notice mi, ó ò fún mi láttention bó ṣe máa ń fún mi. Ẹ jọ, ṣé daddy ló ṣe ni? Àbí èmi? Tó bá dẹ̀ jẹ́ mi ni, I will apologize because mi ò like kí o máa ṣe báyìí. Or anybody tó bá tiẹ̀ ṣe ẹnu lè sọ fún mi, máa bẹ́ẹ̀ nìyẹn wí.
Àǹtí Fúnkẹ́.
Yes.
Daddy ò ṣẹ̀ mí. Ẹ̀yin náà ò dẹ̀ ṣẹ̀ mí. Kò sẹ́nì kankan tó ṣẹ̀ mí.
Kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀? No, just talk to me.
Àǹtí Fúnkẹ́.
Yes.
Àti bí last month ni mumsy ti sick. Gbogbo owó tí mò ń gbà náà lẹ́nu iṣẹ́, orí mummy ni mò ń ná sí. Àmọ́ nǹkan tó ń ṣe wọ́n, ó ti dé last stage. Torí wọ́n ní cancer. So, doctor dẹ̀ ní pé ká lọ wá ₦1 million wá.
Goodness.
Ìyẹn ló wá ń bà mí nínú jẹ́ because kò sí anybody tí mo fẹ́ lọ bá, àlẹ́ bí àlára. Kò dẹ̀ síbi ọ̀kan tí mo kówó sí tí mo ti fẹ́ lọ mówó.
I'm so so sorry, sincerely, but ó jẹ́ kó ti sọ fún yàn now. Your mom being sick, kò ń ṣe nǹkan téèyàn máa ń fi pamọ́ now. But all the same, it's fine. Ṣé o ti sọ fún daddy?
Mi ò lè sọ fún daddy. Ẹ mọ̀ pé gbogbo ìgbà tí máa bèrè nǹkan náà ló máa ń ṣe fún mi.
Why?
Mi ì dẹ̀ fẹ́ kán rí bíi pé aláṣejù ni mí àbí bóyá mo tún ti dé. Torí mi ṣe sọ fún wọn.
Oh, goodness. Okay. Daddy dey was. And my phone is not here. Okay. Ṣé mo nǹkan? Tí n bá ti dókè, I'll transfer like 200,000 naira. That should be enough.
Àǹtí Fúnkẹ́, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Oh no, it's okay.
Ẹ ṣé o, ẹ ṣé o.
It's fine.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á rán láàánú sẹ́yìn náà.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ ní kú bí mummy yìí ṣe kú. Ọlọ́run á dẹ̀ máa bá mi rán láàánú sí yín.
Àdúrà yìí ó weird. Mi ò ní kú bí mummy yìí ṣe kú. I don't understand.
Mọ́tọ́lá, má jẹ́ kí n bínú sí ẹ o.
Àníṣe mo sọ fún ẹ o, mo sọ fún ẹ, kẹ́mi lóhùn wá ọmọ mi fún mi àníṣe rẹ.
Má jẹ́ kí n bínú, má jẹ́ kí n bínú sí ẹ o. Ọmọbìnrin jẹ́ kí n ṣinú bí.
Mọ́mì, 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 ẹ dìde, mọ́mì, wàhálà ti ṣẹlẹ̀ nínú ilé yìí o, mọ́mì, mọ́mì, ta ni mo fẹ́ pè báyìí, ta ni mo fẹ́ pè, mọ́mì.
Ah! My God! Kó tẹ̀ sọ fún mi pé daddy mi ló.
Àǹtí Fúnkẹ́, ẹ jọ̀ọ́ tó lè má kó bá mi. Ẹ jọ̀ọ́, ògiri létí anybody ló lè gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kó bá mi o, ẹ jọ̀ọ́.
Àtàkóró wọnú àdó. Kò fẹ́ mọ́mọ́ ẹ̀ wọ́. Kò jálé onílé fipó tiẹ̀ lẹ́yìn ìkà. Èrò ibi ló ń gbénú rẹ̀. Ìwà ìkà ló jọba lọ́kàn rẹ̀. Ṣọ́ọ̀bẹ̀sùn fapórọrí. Ìwà tó ti ní lójú tó burú jáì ni wọ́n wù. Ààyè ti dorí kodò, ó dorí kodò, ó dorí kodò. Orúkọ rere
Fúnkẹ́, má ṣe báyẹn. Bàbá ẹ̀ ló yóò dùn bọ́kọ̀ yìí.
Aníṣẹ́rẹ́, ìwọ lè máa bẹ̀ mí sìn. Ó lè máa bẹ̀bẹ̀ pé kí n má pa ẹ́. Àmọ́ o lè pàyà tèmi kó lọ sọ́run àpàpàǹdodo.
Má ṣe bẹ́ẹ̀, Fúnkẹ́. Àìmọ̀mọ́ ni.
Oh.
Ó ṣèṣì ní Fúnkẹ́.
O ò mọ̀ọ́mọ̀, kò sí wàhálà, èní ló ráyè mọ́.
Fúnkẹ́.
Mo mọ bàbá tí mo ní. Mo mọ̀ pé kò lè bẹ̀ mí láéláé. Aníṣẹ́rẹ́ fúnra rẹ̀. Alówó ńlé, alógùn nípamọ́. Torí ọjọ́ kan ìdágìrì, torí ọjọ́ kan ìpọ́njú. Ẹni tó lè pa ìyá tó bí mi lọ́mọ, bó pẹ́ bóyá, á pa èmi gan fúnra mi. Kí ni mo wá lè ṣe láti fi ní bàbá yìí o?
Bàbá o.
Àníṣẹ́rẹ́.
Ọkùnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì.
O ti dọ́mọ ayé báwọn. O ti dọ́mọ ayé báwọn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ohun tí mò ń ṣe fún ọ bọ̀ láti ilẹ̀ ibi mo ṣe lè. Àmì ńlá wà ń bẹ̀. Àmì ńlá wà ń bẹ̀. Àmì ńlá wà ń bẹ̀. Sórí mọ́tara rẹ tí wọ́n bá ń tàn ọ́ o. Àwọn àsìkò tí mo bá ṣe ń sọ àǹfààní nǹkan tó bá burú nínú tí mo ṣe fún ọ kọ́ ọ máa dé. Wọ́n sọ̀rọ̀ rẹ o lójú ọ̀nà tìbí tí mo sọ fún èkó ọ́.
Èkùrọ́ yẹn.
Wọ́n jẹ́ kó dọ́dọ̀ rẹ rárá o.
Gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi àti tẹ́ ti ń ṣe bọ̀.
Bẹ́ẹ̀ni.
Èkùrọ́ ò gbọ́dọ̀ kàn mí lára.
Kàn ọ́ láà. Gbọ́dọ̀ kàn ọ́ láà tó o bá sì mọ̀ pé o fẹ́ fi wẹ̀ fúnra rẹ tàbí máa gbẹ́sàrí ara rẹ lẹ̀.
Tó bá fi da èkùrọ́ lù mí, ikú ni kì í ṣàrùn.
Má dé bẹ́ẹ̀, àwọn kan wà nínú iṣẹ́ ńláńlá tí mo ṣe fún ọ tó jẹ́ pé ó ní nǹkan epo nú. Rọ́ọ̀n lè wọ́ rẹ̀. Mọ́jà mọ́jà ọgbọ́n bá.
Èkùrọ́. Mo ti gbọ́. Bàbá ẹ ṣé gan, kò ní bàjẹ́.
Ọ̀kárì.
Ẹ Fúnkẹ́, jà lọ.
Ǹlẹ́ o, ṣé ọmọ rẹ rèé?
Ẹ Fúnkẹ́ nìyẹn.
Ẹ̀mí ọmọ pé.
Èmi àti ẹ̀jọ́ ń bọ̀ láti ibì kan ni, àtúwájọ fẹ́ débì kan. Wọ́n á gbé kájọ fẹsẹ̀ kan ya ọ̀dọ̀ bàbá kóun náà tiẹ̀ mọ̀ yín.
Ọ̀dà ọ̀dà ọ̀kárì.
Ó ṣe jẹ́ nìyẹn.
O ti mọ̀ mí lẹ́ni náà ni, o mọ nǹkan tó dáa.
Bó ṣe ń mú bọ̀ wá bá yín, tẹ̀ máa bá ń ro lágbára jù báyìí lọ. Torí ojúkun ẹ̀pà, ojúkun èrè mi nìyẹn.
Ọ̀dà wọ́n gbà yín lálejò. Wọ́n gbà yín lálejò. Wọ́n gbà yín lálejò.
Ìjà lọ.
Ọ̀kárì, ọ̀kárì, ẹ̀ balẹ̀ láyọ̀ o.
Àṣẹ o, àṣẹ o.
Ọmọ awo. Awódèjì. Bá mi lókè.
Jálé onílé fipó tiẹ̀ lẹ́yìn ìkà.
Èkùrọ́.
Èrò ibi ló ń gbénú rẹ̀.
Àbí kí ẹ̀mí bàbá mi lè ti ọwọ́ mi bọ̀ ní gbàgbé fi ṣe wọ́n tán mú mi lọ sọ́dọ̀ bàbá.
Ṣọ́ọ̀bẹ̀sùn fapórọrí. Ìwà tó
Ibo wá ni mo ti fẹ́ rí kùrọ̀ báyìí?
jáì ni wọ́n wù. Ààyè
Torí ọjọ́ tá a bá rí ibi níbí ń wọlé.
Ògidì ewúro màṣá lọ̀rọ̀ ohun tiwa o. Àtẹ̀gùn tí ló ń lẹ̀ tẹ̀lẹ̀ gan kéjì tó dé.
Aníṣẹ́rẹ́.
Fúnkẹ́.
Ṣọ́ọ̀bẹ̀sùn fapórọrí. Ìwà ọmọ ní màmá ṣòkígbẹ́.
Ààyè tí dorí kodò, ìwà bàjẹ́ láfihàn gan. Ayé ò ti dorí kodò, ìwà bàjẹ́ láfihàn gan.
Báwo lójú ọjọ́ ṣe rí báyìí? Bá mi! Bá mi o!
Kí ló ṣẹlẹ̀?
Èwo òkú ojú ọjọ́ yìí ṣe rí?
Àníṣẹ́rẹ́, kí ló wá ṣe? Ayé sú ọnu kọ́. Wọ́n wá lọ rèé gbọ́rùn. Ọkùnrin ti yẹ dálẹ̀. Àyíkú sì jù sí ọ, ò lè yẹ. Ó lọ pẹ́ kú mú. Ọmọ olóko atabírí, ọmọ olóko atarìyàn. Alówó lódù bí ìyèrè. Ìgbàkọ́ ńlá tí bomi nínú agbá ńlá. Òdìdí mọ̀dẹ̀ ó ń kìkì àṣà. Tán, bá ti yánu o.
Bá mi, àníṣe dà.
Ó ti lọ.
Àwọn gbárùmọ̀lẹ̀ á sìn yín lọ o.
Máàmá.
Mama mi.
Má àgbàlagbà.
Well done, ma. Ṣé wà okay? Ibo lẹ́ ń lọ?
Àwọn tó kù yín kọ́.
Ọ̀gá sáré rán wọn lọ sọ́dọ̀ Chief Banwo fún business deal kan.
Ah, since when?
Jẹta.
Wọ́n ti ń pè bí 2 days now.
Okay. Daddy lo oògùn oorun. Wọ́n ń sùn láti àná. Wọ́n dẹ̀ ní àwọn ò fẹ́ kí anybody disturb àwọn. Wọ́n ò fẹ́ disturbance at all. So èmi lọ sí, actually, mo fẹ́ sáré dé Texas for like 2-3 weeks. I'll be back. Hmm?
Oh, Mama, with due respect, ẹ má bínú. Ẹ kò fún mi time there kí n sáré bá daddy sọ̀rọ̀ lókè due to some instructions.
Jọ, ṣé etí ẹ̀ di nígbà tí mo sọ fún ẹ pé daddy ń sùn lókè? Wọ́n dẹ̀ ní àwọn ò fẹ́ kí anybody, I mean anybody, wá disturb àwọn. Oh, okay. Ṣé o mọ̀ kan? Lọ sókè lọ jí wọn. Lọ sókè lọ jí wọn kí ṣe bọ́ lọ́wọ́ ẹ̀. Lọ bá wọn lókè.
Ẹ má bínú, ma. I only follow instructions. Ẹ má bínú.
Oh.
Ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ṣé o mọ̀ kan? Fún nǹkan tó ṣe yìí, punishment ẹ̀ rẹ̀. Kọ́kọ́rọ́ ẹ̀, ìwọ ló máa wa mọ́tò yìí, ìwọ ló máa wà mí depot. So kò lè gbé mọ́tò padà.
No problem. All right.
Ìwọ, gbélé sínú mọ́tò.
Guy, now let me go.
Don't worry, don't worry. Let me help madam.
Now let me go relay for this.
Wọ́n ti ń bínú sí mi already. Má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ.
I don't understand. Alakija, what are you saying? Under 48 hours tí mo fi sílẹ̀, many things happened. Anisere kú, ọmọ travel, ẹgbẹ́ lọ sí mortuary. Why? Why ṣe kú? What this nonsense?
Oh, no, no nonsense, Baba. I dey surprised. Baba kò gòkè Aníṣẹ́rẹ́ gòkè ọ̀gẹ̀dẹ̀ sùn. Bàtọ́ dẹ̀ máa dàrú ọjọ́ kejì. Bàbá ò dìde mọ́, wọn mímọ́.
What are you saying? Bàbá ò dìde mọ́, bàbá ò mímọ́. You now took him to the mortuary. Oh, wá gbé lọ sí mortuary bẹ́ẹ̀. The daughter tó ń travel ẹ̀ ṣe pamọ́ pé bàbá ẹ̀ ti kú o pé kọ́mọ padà wá. Ẹ ṣe fẹ́ sáàdì fún ẹni tó ní daddy ni? Ṣé daddy ẹ̀ ló kú ni? Why did you call the girl to come back and confirm that her father is dead? Ẹ wá rọ̀ṣẹ̀ lọ sí mortuary. Okay, fine, no problem. Àníṣe wà mortuary. So kí ni doctor sọ fún yín nígbà tẹ́ dé hospital pé òun ni cause of death? Ẹ kí ni doctor sọ?
No nonsense, Baba. The honest truth be say we no do anything. We dey expect say make you come give us go ahead.
Oh, una dey expect make I come. Okay, me as doctor kí n dé now, kí wọ́n lọ ṣe autopsy, kí wọ́n fún yín autopsy report, right?
Nǹkan tẹ́ bá sọ ni àwọn máa fún
This is, I can't believe it. So, Alakija, of the truth, chairman, Anisere ti kú.
Aníṣẹ́rẹ́ ti kú.
Chairman Aníṣẹ́rẹ́ ti kú.
He's dead.
Confirm.
Yes, confirm. He's dead.
NDLEA.
Aníṣẹ́rẹ́ is dead. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé kò síbi tí sáré sáré ẹ lè sá lọ. Ó máa bá mi nílé. Now, Aníṣẹ́rẹ́ tẹ gbọ́kànlé tó jẹ́ bí bàbá sálẹ̀ fún yín, ó ti fi lè sasọ́búra sùtìrì báyìí wípé omi ti tẹ̀yìn wọ̀ gbìn ẹ̀ lẹ́nu. You are a drug baron. Ọwọ́ dẹ̀ ti tẹ olórí burúkú ẹ báyìí. Sọ̀rọ̀ ti pé ọjà tó gbé fún àwọn ọmọọṣẹ́ ẹ pé kán lọ deliver. Àwa ti gbà lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ ẹ̀dẹ̀ ni wọ́n dúró díẹ̀ níta. Now, you are under arrest.
Officer, ẹ̀yin náà mọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin gan mọ̀ pé ilé ìyá mọ̀ at the moment èèyàn kú. Téèyàn bá ti kú bẹ́ẹ̀ kì í kàn máa nà bọ́n. It's not a good thing, kò ń ṣe good omen. Kò yẹ ká máa treat ara wa as animals. Alẹ́ ẹran ni gbogbo wa náà. We are see, iṣẹ́ yìí náà once in a while ẹ jẹ́ a máa ní sùúrù fúnra wa. Ẹ sì sà sí, I know, I understand.
Bet yourself.
That's what I'm doing, officer. I understand the fact pé ẹ wá ṣiṣẹ́ ibi iṣẹ́ ni, you have the right to, but at the end of the day, I get understanding no matter. You guys are trying mo, but the truth is this, 10 million.
Move.
To 20 million cash, cash.
Mo ní kó move. Mo ní kó move.
30 million cash.
Yes, bribery is another offense.
Tó bá tún sọ ẹni tí bẹ́ẹ̀ yẹn, máa pa ẹ̀ dànù. Ó yá, move. Guys. Move.
Àgbàlagbà fi jẹ̀kọ́ ó ń bẹ lábẹ́ ewé. Àti fò jẹ́jẹ́ wọn, fò jẹ́jẹ́ wọn. Ojú ọjà làwà. Iye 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 iye. Owó ṣá ti pé ní kókó. Ó ṣá ti pé ní kókó. Àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ. Àwa ò kẹrẹ. Mọ̀lámà jíjí mú ní èrò ọjà ẹ wá gbọ́ o. Iye iye ẹ wá gbọ́ èrò ọjà. Pẹ̀lú màwé ló màwé. Tani ó mọ̀ páyọ̀ láyé jẹ́? The fastest win the race. The fastest ones win the race. Má lọ gẹ̀rẹ́, má lọ́nà gẹ̀rẹ́, kí wọ́n má bàjẹ́ máa yé. Ẹni máa wé ló máa wé, máa nùnú ní nànànà nánú. Kówó ṣá ti pé, kówó ṣá ti pé, kówó ṣá ti pé, èrò ọjà ẹ wá gbọ́.